Your amen is not born again. Amen. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Amen.
Amen.
Ẹ jẹ́ ká dìde dúró níwájú ọba àwọn ọba.
Let's rise before the kings of kings.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ju ọwọ́ sí i.
Let's begin to wave our hands to him.
Ọlọ́run tó ti ṣètò lónìí pé òun yóò fi orin ayọ̀ sí ọ lẹ́nu.
He who has prepared to give you a new songs of joy today.
Bẹ̀rẹ̀ sí ju ọwọ́ sí i.
Wave your hands to him.
Máa pè é lórúkọ tó dára.
Call him his name.
Ayérayé, ìbẹ̀rẹ̀ àti òpin.
Ancient of days. The beginning and the end.
Ọlọ́run àánú mi.
The God of my mercy.
Ọlọ́run tó ń bò mí láṣìírí.
God that covers my secrets.
Ìbẹ̀rẹ̀ àti òpin.
The beginning and the end.
Alpha àti Omega.
The Alpha and Omega.
Olórí ayé.
The King of this world.
Awúwo má ṣe gbé.
He that is all like cannot be carried.
Àrí ìró àlá.
He that seals and revelations.
Ọba tó ti wà kí ayé tó wà.
He that is before the world.
Ọba tó wà nígbà tí ayé wà.
He who is in the world.
Ọba tí ó máa wà nígbà tí ayé ò ní sí mọ́.
He will not be when the world will end.
Ọlọ́run ò ṣe o fún iṣẹ́ agbára tó ń ṣe, tó tún máa ṣe lẹ́ẹ̀kan sí tó dẹ̀ tún máa ṣe síwájú sí Olúwa ò ṣeun.
God, we thank you for your power that you are doing, that you are set to do again. For what you are set to do again. Lord, we thank you.
Olúwa ò ṣeun.
Lord, we thank you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Èmi ni tí jẹ́ èmi ni. Mo mọ rírì rẹ. Alágbára nínú ọ̀run. Mo mọ rírì rẹ. Ọlọ́run ayérayé sọ̀rọ̀. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Olúwa ńlá tó ń jagun ayé mi. Mo mọ rírì rẹ. O ṣeun Olúwa.
Thank you, Father.
Thank you, Jesus.
O ṣeun Olúwa.
Ìwọ ló ń gba ìjà ayé wa jà.
You that you avenge for us.
Àwọn ogun tá a rí ó dẹ̀ ń ṣẹ́ wọn.
Even the battle we could not see you overcome for us.
Àwọn ogun tí ipá wa ò ká ó dẹ̀ ń bì wọ́n wó.
The battle we are not capable of, you overcome for us.
Fún iṣẹ́ agbára tó ti ń ṣe.
Thank you for the works of power.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
We return all glory to you.
Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ. Bàbá o. Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi. Mo mọ rírì rẹ. Mo fẹ́ ká kọrin ọpẹ́ bíi mẹ́ta ká pàtẹ́wọ́ wa dáadáa.
I wanted to sing three songs of thanksgiving.
Orin ọpẹ́ yẹn la máa fi ṣílẹ̀kùn ìyanu lónìí.
It is that song we used to open the doors of I trust God that
Mo gba Ọlọ́run gbọ́ pé ìwọ tó ṣe àmì ò ní lọ lọ́wọ́ òfo.
if your amen can be loud, you will not go in vain.
Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Your Excellency kábíyèsí o, ọba tó ga, ó ga, ó ga. Ọba tó ga, ọba tó ga. Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Your Excellency kábíyèsí o, ọba tó ga. Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Your Excellency kábíyèsí o, ọba tó ga, ó ga, ó ga.
Ọba tó ga, ọba tó ga, ọba tó
Ó ga jù ṣòro mi lọ.
Ọba tó ga, ọba tó ga, ọba tó
Ọwọ́ méjì méjì gbà gbà.
Excellency kábíyèsí o, ọba tó ga.
Ọwọ́ rẹ méjì méjì sábà àwọn ọba sólórí ayé. Èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Your Excellency kábíyèsí o, ọba tó ga, ó ga, ó ga.
Ọba tó ga,
Ọba tó ga, ọba tó ga. Ọba tó ga, ọba tó ga, ọba tó ga. Your Excellency kábíyèsí o.
Ọba tó ga.
Ó yá máa wí pé mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ.
Ọba ńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ̀.
Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ, ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ.
Mo mọ rírì rẹ̀.
Ẹ sọ̀rọ̀.
Mo mọ rírì rẹ̀.
Ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ. Ẹ máa wí pé mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀.
Lórí ayé mi, lórí ẹbí mi,
Rọ́wọ́ rẹ̀. Rọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
mo rọ́wọ́ rẹ̀ lórí ẹbí mi, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Rọ́wọ́
Rẹ̀, mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀ lórí iṣẹ́ mi, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀.
Óyá óyá, ó ṣé bàbá.
Rọ́wọ́ rẹ̀. Rọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Óyá, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́ ọwọ́ ẹ̀dá.
Mo rọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Ee, mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀. Ọwọ́ ọwọ́ ọwọ́, Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀.
Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ rẹ̀.
Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Ọlọ́run mo rọ́wọ́ rẹ̀.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Olúwa fi àánú dá sí ọ̀rọ̀ ayé tèmi náà nínú ìpàdé àdúrà yìí lónìí.
Intervene to my case with your mercy.
Wà ní bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Fi àánú dá sí ọ̀rọ̀ ayé tèmi náà lónìí.
Intervene by your mercy.
Óyá óyá óyá, sọ di àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
Father.
Olúwa dìde.
Lord, arise.
Fi àánú dá sí ọ̀rọ̀ ayé tèmi náà lónìí.
With your mercy, intervene to my case.
Kí n tó kúrò nínú ìpàdé àdúrà yìí.
Before I leave today, intervene with your mercy.
Fi àánú dá sí ọ̀rọ̀ mi. Ó jẹ́ gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Ó lèmi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún.
I will show mercy on whom I will show mercy upon.
Èmi ó sì ṣe ìyọ́nú fẹ́ni tẹ́mi ó ṣe ìyọ́nú sí.
And I will show companion on whom I will show companion upon.
Olúwa kí n tó lọ nínú ìpàdé yìí.
But before I go into this meeting, intervene with your mercy.
Fi àánú dá sí ọ̀rọ̀ mi. Fi àánú yanjú ọ̀rọ̀ mi.
Intervene with your mercy.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wá ẹnìkan tó bá fẹ́ràn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Hold a prayerful partner you hold on to the two hands.
Di ọwọ́ rẹ̀ méjèèjì mú. Wà ní bàbá mi o.
Say, my Father.
Kí ìránṣẹ́ yìí tó kúrò nínú ìpàdé àdúrà yìí.
Before my friend leave this prayer meeting, Lord, have mercy intervene to his case.
Olúwa fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀. Rí i pé ẹni tó lè sọ̀rọ̀ ló mú dání o.
Make sure the person can pray.
Sọ pé bàbá mi o.
My Father.
Kí ìránṣẹ́ yìí tó kúrò nínú ìpàdé àdúrà yìí.
Before my neighbor leave this prayer meeting, intervene by
Ẹ fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀. Óyá óyá óyá, sọ di àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Kí ìránṣẹ́ yìí ó tó kúrò nínú ìpàdé àdúrà yìí.
Before my neighbor leave this prayer meeting, intervene by your mercy.
Ẹ fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀.
Intervene by your mercy.
Ẹ fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀.
Intervene by your mercy.
Ẹ fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀.
Intervene by your mercy.
Ẹ fi àánú dá sí ọ̀rọ̀ rẹ̀.
Intervene by your mercy.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bàbá lọ sọ fún èèyàn mẹ́ta pé lẹ́yìn ìpàdé àdúrà tòní,
You tell three people after today's prayer meeting,
testimony tèmi máa ju tiẹ̀ lọ.
my testimony will be greater than yours.
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ kí gbogbo wa gbé Bíbélì wa jáde lórí ìdìde dúró wa.
Let's hold on to our Bible while we are standing.
A jọ fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run.
We want to read the word of God together.
And when you are reading the word of God, you are going to stand up.
Tá a bá dẹ̀ ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbúdọ̀ dìde dúró.
Gbogbo wa máa dìde dúró láti bọ̀wọ̀ fún Ọlọ́run.
We will stand on our feet to honor the word of God.
A ó jọ ka ìwé Ẹ́kísódù orí 15.
We will read the book of Exodus 15.
A ó ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 12.
We will read from verse 1 to 12.
Exodus 15, reading from verse 1 to 12.
Exodus 15, 1 and 12.
Tẹ́ bá ti ṣí, ẹ sọ pé mo ti ṣí.
If you are there, say, "I'm there."
Tẹ́ bá ṣì ń wá, ẹ sọ pé mò ń bọ̀.
If you're searching, say, "Hold on to me."
Èwo lẹ sọ? Mo ti ṣí. Very good. Ẹ jẹ́ ká kà, one, two, go. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa.
Then and the children of Israel sing song unto the Lord and speak, saying,
Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ló bì ṣubú sínú òkun. Olúwa lé agbára àti orin mi, òun lé ó sì di ìgbàlà mi. Èyí lé Ọlọ́run mi, èmi ó sì fi ìyìn fún Ọlọ́run bàbá mi, èmi ó gbé lékè. Ẹsẹ̀ kẹta, ológun lé Olúwa, Olúwa lé orúkọ rẹ̀. Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ lé ó mú wọ inú òkun, àwọn ààyò olórí ogun rẹ̀ lé ó sì rì nínú òkun pupa. Ibú bò wọ́n mọ́lẹ̀, wọ́n rì sí ìsàlẹ̀ bí òkúta. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ̀ lé ògo nínú agbára. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ̀ fọ́ ọ̀tá tútú, àti ní ọ̀pọ̀lọpọ̀ ọlá rẹ̀ ni ìwọ bí àwọn tí ó dìde sí ọ ṣubú. Ìwọ rán ìbínú rẹ tí ó run wọ́n bí àkímọ́lẹ̀ ìdí koríko. Ẹsẹ̀ kẹjọ, àti nípa èémí inú rẹ lé omi sì fi wọ́jọ pọ̀. Ìṣàn omi dìde dúró gángan bí ògiri, ibú sì dìlù láàrin òkun. Ọ̀tá wípé, èmi ò lépa, èmi ò bá wọn, èmi ò pín ìkógun, a ó tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn lára wọn. Èmi ó fa idà mi yọ, ọwọ́ mi ni yóò parun. Ìwọ sì mú afẹ́fẹ́ rẹ fẹ́, òkun bò wọ́n mọ́lẹ̀, wọ́n rì bí òjé nínú omi ńlá. Ta ló dàbí ìwọ, Olúwa, nínú àwọn alágbára? Ta ló dàbí ìwọ, ológo ní mímọ́, ẹlẹ́rù níyìn, tí ń ṣe ohun ńlá? Ẹsẹ̀ 12 lóhùn òkè, ìwọ na ọwọ́ ọ̀tún rẹ, ilẹ̀ gbé wọn mì. Àmín mẹ́ta, àmín, àmín, àmín ní orúkọ. Fò sókè, pariwo fáyà yà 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 yà.
Fire!
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Nígbà tí mò ń wá ojú Olúwa fún ìpàdé yìí,
While I was seeking God's face for this meeting,
Olúwa, kí ló fẹ́ káwọn ènìyàn rẹ béèrè?
Lord, what do you want your people to ask of?
Torí ńgbà mí ìpàdé àdúrà kì í kàn ṣe ká kóra wa jọ.
Prayer meeting is not just gathering ourselves together.
A ó béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run.
Sometimes we seek counsel from the Lord.
Olúwa sọ fún mi.
Lord told me, tell them that they should ask for a song of joy.
Sọ fún wọn pé kí wọ́n béèrè orin ayọ̀. Olúwa, jẹ́ kémi náà ó kọrin ayọ̀.
Lord, let me sing for joy.
Àkọlé àdúrà wa ni mo pè ní Olúwa jẹ́ kémi náà kọrin fún ayọ̀.
Our prayer is stand, Lord, let me sing for joy.
Kẹ́nìkan kó pariwo kí n gbọ́ bẹ́ẹ̀.
Let someone sing here.
Olúwa, jẹ́ kémi náà kọrin fún ayọ̀.
Lord, let me sing for joy.
Olúwa, jẹ́ kémi náà kọrin fún ayọ̀.
Lord, let me sing for joy.
Ìwé Ẹ́kísódù orí 15 tí a kà yẹn.
Book of Exodus 15 we just read.
Bíbélì sọ pé nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa.
The Bible said, then Moses and the children of Israel sang the song unto the Lord.
Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú sínú òkun.
And they said, I will sing unto the Lord, for his work in glory and the horse and his rider has brought down into the sea.
Ó ní nígbà náà ni wọ́n kọrin.
He said, then they sang.
Nígbà náà.
Then.
Ìyẹn ni pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀.
It means there are some incident that has happened.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń bani nínú jẹ́.
The incident that caused one to sorrow.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń pani lẹ́kún.
Incident that caused one to tears.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó mú omijé wá sójú ènìyàn.
Incident that bring about bitter tears to one.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ kéèyàn máa wí pé ṣé Ọlọ́run ṣì ń gbọ́ àdúrà.
Incident that make you to say, does God still hear prayers?
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì ní oko ẹrú tí wọ́n wà ń bẹ̀ over 400 years.
Those incidents that happened to Israel in their slavery. They were there for 400 years.
Ṣùgbọ́n ní ọjọ́ kan ni Ọlọ́run.
But on a day, God raised up his prophets.
Ọlọ́run gbé wòlíì dìde. Bíbélì wípé nípa wòlíì kan, a mú Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú.
He said, by the reason of a prophet, Israel was brought out of slavery.
Àti nípa wòlíì kan, a mú wọn dé ilẹ̀ ìlérí.
By his reason of a prophet, they were got to the promised land.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
And the Lord liveth the spirit exists.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń gba omijé lójú rẹ̀.
Incident that brings tears to you.
Mo dúró bí wòlíì Ọlọ́run, mo sọ lónìí, Olúwa gbẹ́sẹ̀ lé.
I stand as a prophet of God. Put an end to it.
Àwọn tó ń ṣàmì ò tí ì dé.
Those who are saying amen are not here.
Ọ̀rọ̀ lásán kọ́ ló ń jáde, ọ̀rọ̀ àṣẹ ni.
These are not just words alone.
Mo ní mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń gba omijé lójú rẹ̀, kó o tó lọ nínú ìpàdé yìí, Olúwa gbẹ́sẹ̀ lé.
Incident that caused you to tears. Before you leave this meeting, put an end to it.
Ẹ jókòó mà, ẹ jókòó sà.
Let's have our seat.
Ó ní nígbà náà, nígbà tó Olúwa ti pa ọ̀tá wọn lẹ́nu mọ́, nígbà tó bi Fáráò àti kẹ̀kẹ́ ogun rẹ̀ ṣubú sínú òkun pupa,
Say then, when the Lord has silenced their enemy, when he drowned Pharaoh and the chariot into the Red Sea,
ó mú ẹṣin àti ẹlẹ́ṣin, ó bì wọ́n ṣubú.
even the horse and the rider, they fell.
Mósè wípé ó ní Olúwa lé agbára mi, òun lé orin mi.
The Lord is my strength. He is my song.
Ẹsẹ̀ kẹta yẹn, ó ní ológun ní Olúwa.
He said, the Lord of war is the man of war.
Ológun ní ta ni?
He said, the Lord,
Kí ló orúkọ rẹ̀? Olúwa lé orúkọ rẹ̀.
the Lord of is his name.
Ọlọ́run ológun yẹn láàárọ̀ yìí, ó máa dá sí ọ̀rọ̀ ayé rẹ̀.
That Lord will intervene to your case to this morning.
Tí Mósè bá lè kọrin fún ayọ̀, ìwọ náà máa kọrin fún ayọ̀.
If Moses can sing for joy, you will sing for joy.
Oh my God, ta ló ń ṣàmì? Mo ní tí Mósè bá lè kọrin fún ayọ̀, ìwọ náà máa kọrin fún ayọ̀.
Your amen is not loud enough. If Moses can sing for joy, you will sing for joy.
Tí Hánà bá lè kọrin fún ayọ̀, ìwọ náà máa kọrin fún ayọ̀.
Anna will sing for joy, you will sing for joy.
Genesis 21 verse 1.
Genesis 21:1.
Sarah wípé Olúwa pa mí lẹ́rìn.
Pharaoh say, the Lord gave me joy.
Àwọn tó bá gbọ́ yóò ṣe kí ni?
And those who hear shall laugh along with me.
Yóò rẹ́rìn pẹ̀lú mi. Ọ̀rọ̀ lásán kó ló ń sọ, orin ló ń kọ.
He was singing.
Orin tó kọ lọ́jọ́ yẹn rèé.
That was the song he sang.
Olúwa pa mí lẹ́rìn mò rín ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn mò rín ẹ̀rín ayọ̀. Ẹnìkan wà lábẹ́ ohùn mi.
No one is under my voice.
Mo kígbe, mo pàṣẹ.
I decree and I declare.
Ogun tó ń gba omijé lójú rẹ yẹn, lẹ́yìn àdúrà tòní, ó máa fi ẹ̀rín sí ọ lẹ́nu.
That battle that brings tears to you, after today's prayer, it shall bring joy.
Ṣàmì dáadáa, ó máa fi ẹ̀rín sí ọ lẹ́nu.
It shall bring laughter to you.
Ẹ jókòó.
Let's have a seat.
Àìmọye ọdún ni Fáráò fi kó àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rú.
Countless of years Pharaoh put Israel in bondage.
Àìmọye àwọn tó tiẹ̀ tún kú sínú oko ẹrú yẹn.
Many died in that bondage.
Ṣùgbọ́n ní ọjọ́ kan lolúwa gbé olùgbàlà dìde fún wọn nípasẹ̀ Mósè.
But on day the Lord brought about a savior to them by Moses.
Ó dẹ̀ fi ọwọ́ agbára gbà wọ́n jáde.
And he said, coming up with the hand, the right hand.
Nígbà wọ́n tiẹ̀ dé ìkóríta kan, bí wọ́n ṣe dé àti kọjá níbi òkun, wọ́n rí òkun pupa.
They got to a spot. They saw the Red Sea.
Ọ̀nà ò ṣe é lọ mọ́.
There were no way to go.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí bú Mósè.
They began to mock Moses.
Sórí ìwọ bọ́, àwọn àgbàlagbà yẹn ní ìwọ bọ́ yìí, ṣó mọ̀ kórìí ẹ̀ ò pé?
Do you know your brains are not really correct?
Àwọn ẹlẹ́ran ara bá a ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn.
Flesh, that is how they talk.
Aṣáájú ẹ̀dá yé.
We came to this world before you.
O ní common sense.
You don't even have the sense.
O ò ṣe jẹ́ ká kú sóko ẹrú yẹn.
Why not allow us to die in this bondage?
Wọ́n ṣàn fún wa ló ń jẹjẹ.
They are giving us food.
Òun là tún rọ́nà lọ yìí.
That is why we are not Suddenly the kings of Make the pathway those Jehovah is his name.
Ṣùgbọ́n lójijì ọba àwọn ọba. Ó ní ẹ la ọ̀nà fún ẹni tó ń bẹ ní ijù. Ó ní Jah ní orúkọ rẹ̀. Wọ́n ti gbàgbé kó sọ pé èmi ní ọ̀nà.
Say, I am the way.
Àbẹ́ẹ̀ tí kábíyèlì níbẹ̀.
If not give the Bible to that extent.
Èmi ní ọ̀nà àti ìyè.
Said, I am the way, the life.
Ó dẹ̀ la ọ̀nà nínú òkun pupa.
And they made way in the Red Sea.
Wọ́n dẹ̀ kọjá tán.
And they passed through.
Àwọn tí wọ́n ń bú Mósè, wọ́n wá bu ọlá fún un.
Those who mock Moses began to praise They began to sing for joy.
Wọ́n bá kọrin fún ayọ̀. Ìṣòro tí ayé fi ń bú ọ yẹn, láìpẹ́ ìṣòro yẹn wàá wà ò ní rí mọ́.
That problem they used to mock you. Soon, search for that problem, you find it no more.
Ogun tí wọ́n fi ń pè ẹ́ lórúkọ yẹn, mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lójijì wàá wá ogun yẹn, ó sì ní rí mọ́.
That battle they used to call your name. I speak in the name of the Lord God of the Holy Spirit. Today you find that it no more.
Ó ní nígbà náà, mo sì wà lórí nígbà náà.
Say then. I was still on that then.
Ó ní nígbà náà ni wọ́n kọrin.
Say then they sang.
Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọrin.
Moses and Israelites sang.
Òun ní kọ́kọ́ ló kọrin yẹn.
Not only him sang that song.
Àwọn ìyanu kan wà tí ò ṣeé dá jẹ.
There are some miracles that you could not even keep alone.
Ìyanu tó máa bọ́ orílẹ̀-èdè.
That miracle that you feed nations.
Ìyanu tó máa mì ilé bàbá rẹ.
That will shake your household.
Ìyanu tó máa sọ ẹ́ di àpèsìn.
That will make you the head.
Ta ló ṣàmì?
If you can say that,
Irú ìyanu bẹ́ẹ̀ kó tẹ̀ ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
come to you.
Gbọ́nà, àwọn wo ló máa ń kọrin ayọ̀?
Who are those that sing for joy?
Àwọn tí Olúwa rántí fún rere.
It is whom the Lord has remembered for good.
Àwọn wo ló máa ń kọrin ayọ̀?
Who are those that sing for joy?
Àwọn tí Olúwa fi ọwọ́ agbára gbà kúrò lọ́wọ́ ọ̀tá.
It is whom the Lord has saved in the hands of the enemy.
Àwọn wo ló máa ń kọrin ayọ̀?
Who are those that sing for joy?
Àwọn tí Olúwa fi ìyanu dùn nínú.
Whom the Lord has given one particular miracle.
Àwọn wo ló máa ń kọrin ayọ̀?
Who sing for joy?
Àwọn tí Ọlọ́run ṣílẹ̀kùn oríire fún.
When the Lord opened the doors of success to them, someone is under my voice.
Ẹnìkan dẹ̀ wà lábẹ́ ohùn mi o. Lórí àwọn ọmọ tí wọ́n ń sọ pé ìgbà wo ni wọ́n máa ṣèyàwó yẹn.
Over your children, you are saying about.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
And the Lord liveth the spirit that lives.
Ilẹ̀kùn ọjọ́ ìgbéyàwó lọ́dún yìí Olúwa máa ṣí nínú ilé rẹ̀.
The doors of marriage, this the Lord will open it in your home.
Àwọn wo ni wọ́n máa ń kọrin ayọ̀?
Who are those that sing for joy?
Àwọn tínú wọn bá dùn, inú rẹ̀ máa dùn.
It is those who are happy. You will be happy.
Arákùnrin àti arábìnrin, arán mi wá láàárọ̀ yìí pé kó o sọ fún Ọlọ́run pé Olúwa jẹ́ kémi náà kọrin fún ayọ̀.
My dear the Lord, I'm saying this morning that Lord, let me sing for joy.
Orin tó ń kọ yẹn, Ọlọ́run máa pààrọ̀ rẹ̀.
The Lord will change your song.
O ò tún bá wọn kọrin ẹkún mọ́.
You will not sing for lamentation.
O ò tún bá wọn kọrin òṣè mọ́.
You will not sing for lamentation.
O ò tún bá wọn kọrin pé nígbà wo ló máa dáa.
You will not sing when will it be well.
Torí lẹ́yìn àdúrà yìí, ó máa dáa.
After this prayer, it shall be well.
Olórin yẹn ní ẹ má sọ pé kò lè dá. Kọ́ má sọ pé kò lè dá fún mi mọ́ o. Kọ̀tá má sọ pé kò lè dá. Ẹdìyẹ tí òkú sí máa jàgbàdo. Kọ́ má sọ pé kò lè dá. Ìwọ náà kọrin yẹn kí n gbọ́ ná. Kọ́ má sọ pé kò lè dá. Kọ́ má sọ pé kò lè dá fún mi mọ́ o. Kọ̀tá má sọ pé kò lè dá. Torí pé ẹdìyẹ tí òkú sí máa jàgbàdo. Kọ́ má sọ pé kò lè dá. Ó yá sí àmì mẹ́ta. Àmín, àmín, àmín ní orúkọ.
Amen. Amen. Amen.
Ohun tó ń gbóná yẹn máa tó tutù.
What is so cold will soon be so hot.
Ogun tó dàbẹ́ ní pé ó le yẹn ó máa tó lọ.
That battle that seems to be tough will soon end.
Ó dẹ̀ fìgbàgbọ́ rẹ sínú Kristi.
Hold on your faith with Christ.
Má sá káàkiri.
Don't run helter skelter.
Ọmọbìnrin kan ló pè mí ní oṣù kan sẹ́yìn.
The one called me some past month ago.
Ó ti máa ń follow àwọn prayer mi lórí YouTube.
He has been following our prayers on YouTube because we pray together.
Ó dẹ̀ máa ń pè, a máa ń gbàdúrà. Ó dẹ̀ ń rí ìyanu.
He's seen wonders.
Ṣùgbọ́n lójijì ni èṣù gbé bó ṣe máa ń ṣe dé.
But suddenly the Satan intervened the way he usually come.
Wọ́n múra fún, is it 12 or 15 years wedding anniversary?
This is 15 years or 12 years anniversary we were preparing for.
Ọkọ ẹ̀ dẹ̀ ti promise ẹ̀ pé mo máa ra car fún ẹ nílùú Amẹ́ríkà ni o.
The husband promised, I will get you a car.
Ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
This didn't happen there.
Ó ní mo máa ra car fún ẹ lọ́jọ́ anniversary.
I will get you a car. On the days of anniversary, they were getting set for the Oh, could they anniversary day?
Wọ́n dẹ̀ múra. Few days to the anniversary, lọ́kọ bá délé, wàhálà bá ṣẹlẹ̀, kò fẹ́ ríyàwó mọ́, gbogbo ẹ̀ ṣá dàrú.
The husband got to. Something happened. I don't want to see my wife. Everything on the task.
Nígbà tóbìnrin máa pè lórí fóònù, ó ti pè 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 pè, mi ò rí gbé torí mo busy.
This one will call on phone. She had called. I could not pick the call. I was so busy.
Ìgbà tó di alẹ́, ó wá pè, mo wá gbé.
I got that night. She called. I picked it.
Ẹkún ló kọ́kọ́ bú sí.
She was just weeping.
Ogun tó ń pa ẹ́ lẹ́kún yẹn, ó máa pa ọ́ lẹ́rìn.
Battle that it shall bring joy to you.
Mo ní kí ló ṣẹlẹ̀, sister, ẹ má sunkún mọ́.
Say, what happened? Why are you crying?
Ó ní pásítọ̀, kí ni mo ṣe?
Say, sir, what is my offense?
Kí ni mo ṣe?
What is my offense?
Mo múra ọjọ́ ayọ̀.
I am preparing for my anniversary.
Sátánì ṣe báyìí báyìí fún mi.
Satan did this and that to me.
Ọkọ mi ò fẹ́ rí mi mọ́ o.
My husband doesn't want to see me.
Mo lógun yẹn máa lọ.
I said, the battle will go.
Ṣe gbàgbọ́ lòún gbàgbọ́.
Do you believe?
Ẹ lọ wo YouTube, prayer mi kan báyìí wà ń bẹ̀.
Go to YouTube.
Prayer mi kan wà ń bẹ̀.
Pray this prayer.
Ẹ lọ gbàdúrà ìdájọ́.
Pray the prayer of judgment.
Ẹ lọ gba ilé.
Pray this one.
Ẹ fi ṣe ìṣọ́ òru mẹ́ta.
Use it for 3 days vigil.
Lẹ́yìn ẹ kẹ́ pè mí kí n gbàdúrà fún yín.
After then, call me. Then we'll pray for you.
Ó dẹ̀ gbàdúrà tí mo ní kó gbà.
She did the prayers I asked her, and we prayed on it.
Á dẹ̀ fi àṣẹ lé. Á dẹ̀ ń wojú Ọlọ́run.
And we trust in God for miracle.
Ọ̀sẹ̀ kínní.
The first week, when it got to Friday, that we finished, gẹ́gẹ́ bí ẹ̀rí rẹ̀, she got home from the office.
Ṣùgbọ́n gbà tó di Friday tí a lò kọjá yìí, according to her testimony, bó ṣe padà délé láti ọ́fíìsì, wọ́n náà wọ́n kàn rí káà kan lórí íńtánẹ́ẹ̀tì pé káà yìí máa máa dà fún mi.
She just saw a car on the internet. This car will be so beautiful for me.
Owó ẹ̀dẹ̀ wọ́n díẹ̀.
The car was so expensive.
Bí ọkọ àwọn ṣe dé, ẹ má gbà pé wàhálà wà nínú ìgbéyàwó yẹn tẹ́lẹ̀ o.
That's the time I came. So there are tribulation in that marriage.
Bọ́n ṣe dé làwọn bá ní darling, àbó òrí káà yìí, mo mà láì káà yìí.
He said, sir, don't you see this car? I like this car.
Lọ́kọ bá ní èmi náà ti rí kan kí n tó dé.
I have seen one before I came.
Ìyẹn náà wà lórí net, jẹ́ ká wò ó.
It's also on net.
Wọ́n dẹ̀ wà dírẹ́sì ẹ̀.
Let's look at it. And they saw it.
Ó ní 8 minutes drive ní sọ́dọ̀ àwọn.
8 minutes after their place.
Èyí tí wọ́n rí 30 minutes drive ní.
This one is 30 minutes drive.
Jẹ́ ká lọ bí ó ní 8 minutes yẹn.
Let's go to one of 8 minutes.
Àwọn bá dẹ̀ ń tẹ̀ lọ́kọ́ lọ.
We were going following with the husband.
Bọ́n ṣe débẹ̀, òyìnbó tó fẹ́ ta mọ́tò ní ẹ máa padà wá ní.
Immediately they got there. He said, you come back.
Ká ṣe registration, ẹ wá mú wá.
Let's do registration. You bring out money.
Ó ní no, we are not coming back.
Ah, padà wá o.
Ìyẹn ọkọ.
The husband said no.
Ó dẹ̀ sáré lọ Ṣètò owó náà, dẹ̀ sanwó mọ́tò yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
He did the necessary thing and they paid for the car instantly.
Ó ní, "Daddy, tí ó bá ti di alẹ́ yìí, tí n bá ti dé láti ibi iṣẹ́, màá jókòó sínú mọ́tò yẹn, màá wá pè yín, ẹ wá gbàdúrà fún mi.
So when he got this night, once I come back from home, I will sit in that car. I will call you. You will now pray for me.
Mo pàṣẹ lónìí, ogunkógun tí ọ̀tá gbé dìde sí ọ láti bà ọ́ nínú jẹ́, irú ogun bẹ́ẹ̀, ó yá kó fàyè rẹ̀ sílẹ̀.
I declare, never battle the enemies afflict you, to cause you sorrow. Such battle, let it leave your life.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before someone.
Dìde lórí ẹsẹ̀ rẹ. A fẹ́ lọ béèrè fún orin ayọ̀.
Rise to your feet. We want to ask for songs of joy.
Ṣé mọ̀ pé orin méjì ló wà?
There are two types of songs.
Orin ọ̀fọ̀ àti orin ayọ̀.
There are songs of lamentation and songs of joy.
Àwọn tọ́lọ́run bá dẹ̀ ṣoore fún ló ń kọrin ayọ̀.
It is whom God has blessed and sing for joy.
Ẹ̀yin daddy tẹ́ ń wò mí, tẹ́ bá rí àmín ṣe, kọ́dún yìí tó lọ, kóṣù yìí tó parí, ẹ máa kọrin fún ayọ̀.
Today, if you can say amen, before this month end, before this month end, you will sing for joy.
Ẹ̀yin obìnrin táyìn náà bá rí àmín ṣe, ẹ máa kọrin fún ayọ̀.
You will sing for joy.
Ṣé ọ̀rọ̀ ọmọ náà fi ń bà yín nínú jẹ́?
Is it about your children they used to mock you?
Ẹ má sọ̀rètí nù lórí ọmọ yẹn.
Don't lose expectation over that children.
Lórí ọmọ yẹn sì máa kọrin ayọ̀.
Over that children, you will sing for joy.
Ẹ ṣàmín dáadáa.
Amen is not loud enough.
Mo lẹ́ máa kọrin ayọ̀.
You will sing for joy.
Mo wà nílùú Àbújá ní ọ̀sẹ̀ tó kọjá fún ìṣọ́ òru ọjọ́ 3.
I was in Abuja last week for 3 days with you.
Mo gbọ́ testimony kan níbẹ̀.
I heard a testimony there.
Ọkùnrin yìí lójijì ló sọ iṣẹ́ rẹ̀ nù
This man, suddenly he lost his job.
sí economy Nàìjíríà.
So in the economy,
Owó gidi ló dẹ̀ ń gbà níbi iṣẹ́. Owó gidi ló ń gbà níbi iṣẹ́.
The salary was fat enough.
Kò wá rówó lé san.
She could not pay for house rent.
Landlord bá sọ owó tabua ló dẹ̀ ń san.
He was paying a very big salary.
Àwọn executive yẹn ni.
He stays in those executive homes.
Mo fún ẹ ní oṣù kan, tó o bá ti rí owó yìí san.
I give you one month if you could not pay.
Kò dẹ̀ rí san.
You could not pay for it.
Ọjọ́ tí oṣù kan pé, ló bá lọ bá pásítọ̀.
The day that month He went to go and meet the pastor.
"Daddy, ẹ gbàdúrà fún mi.
The pastor, pray for me.
Alẹ́ yìí mi mọ ohun tó máa ṣẹlẹ̀.
Tonight, I don't know what will happen.
Ó yẹ kí n sanwó báyìí báyìí."
I should pay a certain amount of money.
Pastor ní, "Silver and gold I have none.
Ó ní kò sóhun tí mo ní o.
But kneel down, let me pray for you."
Ẹ kúnlẹ̀ kí n gbàdúrà fún yín.
Pastor dẹ̀ gbàdúrà.
The pastor prayed.
Ó wá fẹ́ máa lọ.
He was about going.
Ó ní, "Daddy, ẹ ti gbàdúrà tán.
Sir, have you
Ẹ jẹ́ kí n tún send account number mi sí yín."
Let me send my account number to you.
Ah, Pastor ní, "Ṣé mi fún ẹ sanwó lé ni? Ṣé ò ní?" Ó ní, "Mo gbàgbọ́."
Say, I believe.
Ó dẹ̀ lọ.
He went.
Ṣé ẹ believe pé 2 days later,
Do you believe that? Lẹ́yìn ọjọ́ 2,
ẹnìkan dẹ̀ send ₦5 million sí account yẹn?
Someone sent 5 million to his account.
Mo like ọkùnrin yẹn.
I love that young man.
Testimony yẹn sọ pé ó kọ́kọ́ padà wá church, ó san 500,000 Tithe.
He paid 500,000 for his tithe.
Pastor tún ní, "Kúnlẹ̀.
Pastor said, kneel down.
Nítorí pé ó ṣe èyí, ọ̀run kó bẹ̀rẹ̀ sí í ṣe fún ọ."
Because you have done this, let ways begin to open for you.
Ó sanwó ilé.
He paid for the home.
Ohun tó máa tún fi owó tó kù ṣe.
He was what to do with that money.
Wọ́n ní 10 days later, bóyá lára àwọn tó ti lọ bá tẹ́lẹ̀ kóun fẹ́ sanwó ilé, another ₦5 million got to his account.
10 days later, among those who have gone to meet, they also sent 5 million to his account.
Kí wàá lọ́lọ́run ò lè ṣe?
What is it that God cannot do?
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní, "Bàbá mi o,
My Father,
mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé o máa fàyè gba èmi náà láti kọrin fún ayọ̀."
I thank you that you give me a space to sing for joy.
Ó yá, sọ́ di àdúrà.
Yes.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí o máa fàyè gba èmi náà láti kọrin fún ayọ̀ nínú ọdún yìí.
Father, Lord, I thank you that you give me a room to sing for joy In this year.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him very well.
Ọlọ́run, ó ṣe é torí pé o máa fàyè gba èmi náà láti kọrin fún ayọ̀ kí ọdún yìí ó tó lọ.
Lord, I thank you that you give me a room to sing for joy For this year, Talk to him.
Ẹ sọ fún un. Ẹ sọ fún un.
Talk to him.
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 Gbọ́ àdúrà.
Yeah, Jesus our Lord.
Jésù Olúwa wa. A ti ń bẹ̀rẹ̀ àdúrà nìyẹn, múra dáadáa o.
I want you to get set and pray.
Dáfídì wípé ọjọ́ tí èmi bá kígbe ni ọ̀tá mi yóò pẹ̀yìn dà.
Said, the day I cry, my enemy shall turn back.
Ó ní èyí ni èmi mọ̀.
Say, this I know.
Èmi náà mọ̀ pé tó bá kígbe lónìí, Ọlọ́run yóò gbóhùn àdúrà rẹ.
I know if you scream today, God will hear your prayers.
Ẹ kígbe àdúrà àkọ́kọ́ rere.
This is the first prayer.
Àdúrà mẹ́jọ péré ni mo fẹ́ pè.
You know, pray all tonight prayers.
Ṣùgbọ́n àdúrà tèmi ó lè ní 1A, 1B, 1C.
Our prayer might be in departmentals, but it will not be beyond that amount.
Ṣùgbọ́n kò ní ju mẹ́jọ lọ. Àdúrà àkọ́kọ́ rèé.
This is the first My Father.
Wà ní, "Bàbá mi o." Tó bá jẹ́ bàbá rẹ ni, wàá pariwo dáadáa. Sọ pé, "Bàbá mi o."
If it's your father- My Father.
Nínú àwọn orin ayọ̀ tó ṣẹ́kù sínú ọdún yìí,
Among the songs of joy left this year,
èmi Túndé ọmọ Bámigbóyè,
I want to sing.
Olúwa jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀.
Let me sing in
Ó yá, gbàdúrà, orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú àwọn orin ayọ̀ tó ṣẹ́kù sínú ọdún yìí.
In the songs of joy left in this year.
Èmi Túndé ọmọ Bámigbóyè.
I want to sing in Lord, I want to sing in it.
Olúwa jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
I want to sing in it.
Jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
I want to sing in it.
Jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
I want to sing in it.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Nínú àwọn orin ayọ̀ tó ṣẹ́kù sí ọdún 2019.
Among the songs of joy that is left in 2019.
Olúwa fàyè gbà mí láti kọ nínú rẹ̀.
Lord, give me a room to sing in it.
Fàyè gbà mí láti kọ nínú rẹ̀.
Give me a room to sing in it.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray very well. Pray.
Nínú àwọn orin ayọ̀ tó ṣẹ́kù sínú ọdún yìí.
Among the songs of joy that is left in this year.
Olúwa fàyè gbà mí láti kọ nínú rẹ̀.
Lord, give me a room to sing in it.
Fàyè gbà mí láti kọ nínú rẹ̀.
Give me a room to sing in it.
Fàyè gbà mí láti kọ nínú rẹ̀.
Give me a room to sing in it.
Ẹ sọ̀rọ̀, ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Orin ayọ̀ kù nínú ọdún yìí.
There are songs of joy left this year.
Ìyanu sì kù nínú ọdún yìí.
There are wonders left in this year.
Oríire sì kù nínú ọdún yìí.
There are goodness in this year.
Olúwa jẹ́ n kọ nínú ẹ̀.
Lord, let me sing in it.
Jẹ́ n kọ nínú ẹ̀.
Let me sing in it.
Jẹ́ n kọ nínú ẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Let me sing in it. Hear prayers. Jesus our Lord.
Ṣe rí àdúrà tá a fẹ́ pè yìí?
This prayer we're about to pray is a prayer, fire prayer.
Àdúrà oníná ni. Gbogbo ara ló máa fi gbà á.
Pray with all your strength.
Ìjì tó wọnú ayé mi tó ń gba orin ayọ̀ lẹ́nu mi.
Storm that came to my life and take songs of joy from me.
Wàá máa wá kígbe, ó yá dákẹ́jẹ́.
Begin to shout. Silence.
Dákẹ́jẹ́.
Silence.
Ìjì tó wọnú ayé àwọn ọmọ mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
Storm that entered the life of my children. That start songs of joy from me.
Ẹ dákẹ́jẹ́.
Silence.
Ìjì tó wọnú iṣẹ́ mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
Storm that came to my job. That takes songs of joy from me.
Ó yá dákẹ́jẹ́. Ẹ sọ ní ọdún ẹ̀. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìjì tó wọnú ayé mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
That came to my life. That start song of joy from me.
Ó yá dákẹ́jẹ́.
Silence.
Dákẹ́jẹ́.
Silence.
Ìjì tó wọnú ayé àwọn ọmọ mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
That came to life of my children. That takes song of joy from them.
Dákẹ́jẹ́.
Silence.
Dákẹ́jẹ́.
Silence.
Àwọn jẹ́ gbàdúrà.
Pray very well.
Dákẹ́jẹ́.
Silence.
Dákẹ́jẹ́.
Silence.
Dákẹ́jẹ́.
Silence.
Ìjìkíjì tó wọnú iṣẹ́ mi.
Stop any that have come to my job.
Oh my God.
Aha.
Ẹ gbàdúrà o.
You are not praying.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Dákẹ́jẹ́.
Sing.
Dákẹ́jẹ́.
Silent.
Dákẹ́jẹ́.
Silent.
Gbọ́ àdúrà.
Yeah, pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọkùnrin kan ra ilẹ̀, ó dẹ̀ kọ́lé yẹn, ó ti fẹ́ kọ́ parí.
A young man bought a land and built a home, about completing the home.
Ó ti ń sọ fún àwọn ọmọ àtìyàwó pé December Christmas ibẹ̀ láti máa lọ ṣe.
He's telling the children, we will go to our home by December.
Ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ kan, ó ṣàìsàn, ó dẹ̀ kú.
Within a week, he fell sick. He died.
Wọ́n bá gbé òkú ẹ̀.
They took his corpse to where he was building the home.
Wọ́n gbé lọ sí site tó kọ́lé sí. Gbogbo àwọn tó ti kọ́lé síbẹ̀ jáde, wọ́n bá wọn kẹ́dùn.
They came back. They mourned with them.
Pé ẹ pẹ̀lẹ́, àní rírú ẹ̀ mọ́ o.
We will not see such again.
Gbólóhùn bẹ́ẹ̀ kò ní fọ̀ sí ọlọ́dún yìí.
Such will not come out to you.
Nígbà tí ó di oṣù kẹta, láàárín ọjọ́ 2, ìyàwó ṣàìsàn, ó fò sánlẹ̀, ó kú.
On the third month, the wife fell sick and died.
Wọ́n bá gbé òkú ẹ̀ náà, wọ́n gbé lọ síbẹ̀.
They took the corpse. They took to that same place.
Àwọn ará àdúgbò nírú kí leléyìí?
They said, "What sort of thing is this?
Àrírú eléyìí rí ládùúgbò wa.
We have not such an area."
Ẹ pẹ̀lẹ́, kú rọ́jú o.
Oh.
Wọ́n bury ẹ̀.
They buried the woman.
Ọ̀rọ̀ African Magic kan ni mo ń sọ yìí.
This is not African magic.
Ẹ̀mọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ojú wa máa ń rí oríṣiríṣi, etí wa máa ń gbọ́ oríṣiríṣi.
The servant of God will see a lot, we hear a lot.
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta máa ṣẹlẹ̀ after 6 months, àkọ́bí ọmọ ẹ̀ fò ṣánlẹ̀, ó dẹ̀ kú.
After 6 months, the first son died.
Wọ́n wá gbé òun náà.
They took the corpse.
Sọ́ọ́ni bọ́n ṣe gbé wọ àdúgbò yẹn báyìí, àwọn landlord jáde.
As they got to that area, they now come out.
Ṣé ẹ̀yin tún ni?
Is it
Láéláé ẹ̀ ní sí eléyìí síbí.
You will not bury this one here.
Ẹ má sọ bíbá ìdí ìtẹ́.
Don't turn here to burial Don't turn here to burial ground.
Ẹ má sọ di burial ground. Ẹ kígbe.
Out.
Ìjì tó wọnú ayé mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
Storm that entered my life. Take songs of joy from me.
Ìjì tó wọnú iṣẹ́ mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
That entered my job. Take songs of joy from me.
Ìjì tó wọnú ayé àwọn ọmọ mi tó gba orin ayọ̀.
That entered life of my children. That take songs of joy.
Ó yá dákẹ́jẹ́.
Silence.
Dákẹ́jẹ́.
Silence.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìjì tó wọnú ayé mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
Storm that enter my life. Take songs of joy from me.
Ìjì tó wọnú iṣẹ́ mi tó gba orin ayọ̀ lẹ́nu mi.
That enter my job. That take songs of joy from me.
Ó yá dákẹ́jẹ́.
Silence.
Dákẹ́jẹ́.
Be silent.
Ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Are you praying at all?
Dákẹ́jẹ́.
Be silent.
Dákẹ́jẹ́.
Be silent.
Dákẹ́jẹ́.
Be silent.
Dákẹ́jẹ́.
Be silent.
Dákẹ́jẹ́.
Silent.
Dákẹ́jẹ́.
Silent.
Dákẹ́jẹ́.
Silent.
Dákẹ́jẹ́.
Silent.
Gbọ́ àdúrà.
Yeah, Jesus our Lord.
Jésù Olúwa wa. Orí mo rí instrumentalist kan mẹ́rin kò gbàdúrà.
I saw an instrumentalist who is not praying.
Tó o bá gbà lọ́dún ìwà gbà lọ́dún tó ń bọ̀.
If you don't pray this year, you can pray next year.
Èmi náà ti ṣerú ẹ̀ rí.
I have do such before.
Kò sí instrument mi ò lè play.
There are no instrument I cannot play.
Wọ́n máa ń ṣe sọjí ní church wọn gbà ṣe báwọn tiẹ̀ ṣe àwọn ò jáde.
They did not even go out.
Tó máa ń ṣe sọjí báyìí, tá bá ti play fún àwọn tó ń kọrin, a máa jáde sẹ́yìn church ni a máa lọ tójọ́.
Once we finish playing, we go outside the church, we will be discussing.
Ṣùgbọ́n ọjọ́ kan lolúwa sọ fún mi pé o mọ ohun tó ń pàdánù.
But on the day the Lord spoke to me, you don't know what you are wasting.
Àtijọ́ yẹn bí gbogbo wọn bá ń ṣeré, màá jókòó, máa gbàdúrà.
It was when of them are playing, I will be praying.
Láì mọ̀ pé èmi náà sì máa di ìránṣẹ́ Ọlọ́run.
I never knew I would be a servant of God.
Ẹ kọrin.
Sing this song.
Mo encourage yín kẹ́ gbàdúrà ni.
I have encouraged you to pray.
I have passed through that your level.
Mo ti la ìpele yìí kọjá.
Ọdún 8 ni mo fi ṣe organist church wa.
I played for 8 years.
Ọdún 7 ni mo fi fún trumpet.
I played for 7 years.
Ẹ̀yin náà ẹ máa gòkè jù mí lọ.
You will go higher than I do.
Ẹ instrumentalist yẹn, ọ̀rọ̀ àṣẹ ni o. You will be greater in life in the name of Jesus.
Instrumentalist is for you. Ẹ gòkè jù mí lọ.
Ẹ jáde kọrin.
Let's sing this song.
Ìjì tí ń jà dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Sọ bẹ́ẹ̀.
Ìjì tí ń jà
Dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n Máa gbọ́ o.
kọjá lọ.
Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí ń jà dúró jẹ́. Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì.
Tí ń jà dúró.
Jẹ́ kí n wá kọ gbogbo ẹ̀. Ìjì tí ń jà dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí ń jà dúró jẹ́. Óyá óyá. Dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Torí pé Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí ń jà dúró jẹ́. A ti mọ̀ báyẹn.
Know the song.
Choir practice la ṣe yẹn o.
We did rehearsal.
Rehearsal la ṣe yẹn, àwa fẹ́ kọ special number.
We want to sing that song.
Ẹ mọ̀ pé tákọrin máa ń ṣe practice, wọ́n lè ṣe bó bá ṣe wù wọ́n.
Then when you're doing practice, They do the way they They get the special number.
Ṣùgbọ́n tó bá ti débi special number, wọ́n máa serious gan ni.
So serious.
Ẹ̀yin choir, yes or no? So mo fẹ́ kẹ́ ẹ serious.
I want you to be serious.
Àtẹ́wọ́ yẹn máa lọ báyìí gbà gbà. Ìjì tí ń já dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń já dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí ń já dúró jẹ́. Óyá óyá.
Ìjì tí ń jà dúró jẹ́.
Á dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń já dúró jẹ́.
Kọjá lọ.
Torí pé Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí ń jà dúró. Àtẹwọ́dà, ìjì tí ń jà dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Jésù ti fà mí lọ́wọ́, Jésù ti ràn mí lọ́wọ́ sókè, ìjì tí. Óyá óyá óyá. Gbóhùn sókè. Dúró jẹ́, ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì. Ó kú ìgbà méjì. Ìjì tí ń jà dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Torí pé Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì. For the last time, ìjì tí ń jà dúró jẹ́, dúró jẹ́, dúró jẹ́. Ìjì tí ń jà dúró jẹ́, jẹ́ kí n kọjá lọ. Torí pé
Jésù ti ràn mí lọ́wọ́.
Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí. Ó yá, ìjì tí ń jà dúró jẹ́. Ọwọ́ ọwọ́ ọwọ́, ìjì tí ń jà dúró jẹ́.
Ìjì tí ń jà dúró jẹ́.
Ó yá, ìjì tí ń jà dúró jẹ́.
Ìjì tí ń jà dúró jẹ́.
Ó yá, ìjì tí ń jà dúró jẹ́.
Ìjì tí ń jà dúró jẹ́.
Ó yá, ìjì tí ń jà dúró jẹ́.
Ìjì tí ń jà dúró jẹ́.
Jésù ti ràn mí lọ́wọ́, Jésù ti fà mí lọ́wọ́ sókè, ìjì tí ń jà dúró jẹ́. Bó o bá ti rí àmì méje ṣe,
If your amen can be seven,
ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words come out, authority follows.
Ìjì tó wọnú ayé ọmọ rẹ tí ò jẹ́ kí ìwọ ìyàwó lè kọrin ayọ̀.
Storm that came to the life of your children and have not caused you parents to sing for joy.
Ìjì tó wọnú iṣẹ́ rẹ tó gba orin ayọ̀ lẹ́nu rẹ.
Storm that came to your job that snatched songs of joy from you.
Ìjì tó wọnú ayé rẹ tó wọnú ìgbéyàwó tó gba orin ayọ̀ lẹ́nu rẹ.
Storm that came to your life, to your marriage, that snatched songs of joy from you.
Irú ìjì bẹ́ẹ̀, bí àmì rẹ bá pé méje, ó yẹ kó dákẹ́ jẹ́.
Such storm. Amen can be seven. Silence.
Fò sókè, pariwo fáyà yà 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 yà.
Fire.
Àti gba mélòó nú àdúrà wa?
How many have we prayed in our prayers?
Ẹ ti ẹ̀ka mọ́.
You are not even counting it.
Daddy yẹn náà gẹ̀ẹ́tì, àti gba méjì.
We prayed two.
Ẹ wá múra ìkẹta lélẹ́yìí o.
Let's pray the third one.
Ẹ sọ fún Ọlọ́run.
Let's talk to God.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀
Incident that will happen that will cause me to sing for joy.
tèmi náà á tètè kọrin ayọ̀ kọ́dún yìí tó lọ. Olúwa fàyè gbà á.
Lord, let it happen to my life.
Jẹ́ kó tètè ṣẹlẹ̀.
Let it happen to me.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní rere tèmi Náà fi tètè kọrin ayọ̀.
That thing that needs to happen in good. I will sing for joy.
Olúwa jẹ́ kó ṣẹlẹ̀.
Let it happen.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní rere.
That thing that needs to happen in good.
Tèmi náà fi tètè kọrin ayọ̀.
That I will sing for joy.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Ẹ sọ fún.
Talk to him.
Ẹ sọ fún.
Talk to him.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó máa ń mú orin ayọ̀ wá.
That thing that needs to happen. That brings songs of joy.
Ọlọ́run jẹ́ kó tètè ṣẹlẹ̀.
Lord, let it happen on time.
Jẹ́ kó tètè ṣẹlẹ̀.
Let it happen on time to me.
Jẹ́ kó tètè ṣẹlẹ̀.
Let it happen to me.
Jẹ́ kó tètè ṣẹlẹ̀.
Let it happen to me.
Ẹ sọ fún.
Talk to him.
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 Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Bí èèyàn 20 bá rí àmì mẹ́ta yìí ṣe.
If 20 of you can say three amen.
Mo pàṣẹ.
I decree.
Mo sọ ní orúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Ìṣẹ̀lẹ̀ tó máa mú orin ayọ̀ jáde lẹ́nu rẹ.
That incident that will make you sing for joy.
Kí oṣù yìí tó parí.
Before this month marks end.
Àti kí ọdún yìí tó lọ.
Before this year marks
Ó yá kó lọ ṣẹlẹ̀.
Let it happen.
Ẹ gbà kẹrin báyìí.
Let's pray the fourth one.
Gbogbo ipá yín ni kẹ́ ẹ fi gbà.
Pray with all your strength.
Ilẹ̀kùn ayọ̀ tó yẹ kó ṣí.
Doors of joy that needs to open.
Kémi náà lè kọrin ayọ̀.
For me to sing for joy.
Ẹ máa wá pariwo.
You begin to shout.
Orí wa máa ṣe báyìí. Bẹ́ẹ̀ nípò sílẹ̀kùn.
As Lord, open by mercy.
Olúwa fàánú sí. Olúwa fàánú sí.
Open it by mercy.
Hello.
Hallelujah.
Màmá arúgbó kan máa ń wá gbàdúrà nínú ìpàdé wa lẹ́bí Wednesday.
There is an elderly woman that comes to our church to pray every Wednesday.
Ọmọ wọn wà nílùú Finland.
Her child in the land, Finland, no child.
Kò bímọ. Ó ti wà mẹ́ fún ọdún 4.
She was there for the fourth year.
Ẹnìkan wá darí wọn wá sínú ìpàdé yẹn.
Someone directed her to this meeting.
Àtìgbà yẹn ni wọ́n ti ń wá.
She had begun to come.
Ọjọ́ kan náà wá bá mi lọ́fíìsì.
On the
Bàbá, ẹ gbàdúrà fún ọmọ mi kó bímọ.
Pray for my child to conceive.
Mo ní ẹni kó pè mí.
I said, ask him to call me.
Kó pè mí ní aago 9 alẹ́.
He called me exactly at night.
Ọmọbìnrin yẹn dẹ̀ pè mí.
He called me.
Ó ní gbogbo program yìí ni mo máa ń follow lórí YouTube.
I follow all your programs on YouTube.
Ọdún 4 rèé.
This is the fourth year.
Ṣé mi ò ní bímọ tèmi ni?
Won't I conceive of my own child?
Mo ló máa bímọ.
I said, you conceive.
Mo ní òkè. Àdúrà yìí lọ fi ṣe àwẹ̀ ọjọ́ 3.
This prayer. Do it for 3 days fasting.
Ọjọ́ 3 tó bá ti gbà á tán kó pè mí.
When you finish, call me.
A tún wá ṣe ìpàdé àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lọ́dọ̀ wa fún Wednesday 3.
We did it for those who are expecting the fruit of the womb. For 3 Wednesdays.
Àdè máa ń ṣe live ni wọ́n á ń wò lórí YouTube.
We did live. She was look.
Àjọ ń gbàdúrà Lẹ́yìn oṣù 2.
We were praying together with it. After 2 months, she conceived.
Bí ọmọ ìṣe lóyún nìyẹn. Mo rò pé ẹnìkan dẹ̀ máa káyà hallelujah ni.
And somebody will shout hallelujah.
Ibi tí mo wá ń lọ́kọ́ yẹn o.
That's not where I'm heading to.
Ló bá bímọ.
She conceived.
Màmá tí yóò dé airport Ìkẹjà rí.
The woman who has not even gone to the airport before.
Lọ́mọ bá pè mí pé daddy ẹ bá wa pray.
He said, "Sir, we'll be praying.
Mo fẹ́ kí mummy wa tọ́jú ọmọ.
I want my mom to come over.
Mo fẹ́ kó wá.
I want my mom to come over.
Kí wọ́n wá bá mi tọ́jú ọmọ.
I want my mom to come over.
Mo ló ṣeé ṣe.
I said, it's possible.
Màmá ẹ gbọ́.
Ma.
Ṣé máa travel?
Will you travel?
Màmá ní ń lọ tó bá ti yá.
I will go if it is As I speak before the Lord of hosts, the woman is in Finland now and is nursing the baby.
Bí mo ṣe ń sọ̀rọ̀ níwájú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Màmá yẹn wà nílùú yẹn báyìí. Tó ń bá wọn tọ́jú ọmọ. Ìwọ ni ẹ̀rí kan.
You are next to testify.
Ẹ wo bí tẹ́ ẹ bá mọ̀ èmi máa sọ fún yín.
If you don't know, let me tell you.
Ọlọ́run sì ń gbọ́ àdúrà.
God hears prayers.
Ó ń gbọ́ tèmi.
He hears mine.
Ṣé ó ń gbọ́ tiẹ̀ náà?
I don't know if he hears yours.
Ẹ jẹ́ àgbà lẹ́ẹ̀kan sí.
Let's pray again.
A lọ ní ìgbà kẹrin.
We are going the fourth one.
Àdúrà wo mo ní kẹ́ gbà yẹn?
What prayer did he ask us to pray?
Ẹ ti gbàgbé.
You forgot.
Ilẹ̀kùn ire tó yẹ kó ṣí.
That door of goodness I need to open.
Ilẹ̀kùn ayọ̀ tó yẹ kó ṣí.
Doors of joy that I need to open.
Tẹ́mi náà lè kọrin fún ayọ̀.
For me to sing for joy.
Wọ́n máa kígbe.
You begin to shout.
Olúwa fàánú sí.
Lord, open by mercy.
Fàánú sí.
Open with your mercy.
Ṣé lẹ̀kùn sí fún girama àbí òsì?
With
Ó yá gbàdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
Father.
Ilẹ̀kùn tó yẹ kó ṣí ní rere.
Lord that needs to open. For good.
Kẹ́mi náà lè kọrin ayọ̀.
For me to sing for joy.
Olúwa ṣí.
Lord, let it open.
Fàánú sí.
Open by mercy.
Olúwa fàánú sí.
Lord, open by mercy.
Fàánú sí.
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 Open by mercy.
Fún àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà yẹn ní B part.
That prayer has B part.
A máa lọ gba B part yẹn.
Let's pray the B part.
Olúwa ilẹ̀kùn ayọ̀ tó yẹ kó ṣí fún àwọn ọmọ mi.
The doors of joy that need to open for my children.
Kémi òbí wọn náà lè kọrin fún ayọ̀.
For me, their parents to sing for joy.
Olúwa fàánú sí.
Lord, open the
Ó yá gbàdúrà fún ọmọ rẹ. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ayọ̀ tó yẹ kó ṣí fún àwọn ọmọ mi.
The doors of joy that need to open for my children.
Kémi náà lè kọrin fún ayọ̀.
For me to sing for joy.
Olúwa fàánú sí.
Lord, open by mercy.
Ọlọ́run fàánú sí.
Lord, open by mercy.
Ọlọ́run fàánú sí.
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 Open by mercy.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Aha.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gba ìkarùn báyìí.
Pray this one this week.
Nínú àwọn orin ọ̀fọ̀ tó ṣẹ́kù sínú ọdún 2019.
Among the songs of lamentation left in 2019, me and my household, we must not sing
Àtèmi àti ilé mi. Olúwa má jẹ́ bá wọn kọ nínú ẹ̀. Ó yá gbàdúrà orúkọ Jésù.
of Jesus.
Bàbá mi o.
Father.
Nínú àwọn orin ọ̀fọ̀ tó ṣẹ́kù sínú ọdún 2019.
Among the songs of lamentation left in the year 2019, me and my home, Lord, we refuse to sing any.
Àti èmi àti ilé mi. Olúwa má jẹ́ bá wọn kọ nínú ẹ̀. Má jẹ́ bá wọn kọ nínú ẹ̀.
We refuse to sing any.
Má jẹ́ bá wọn kọ nínú ẹ̀.
We refuse to sing any.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Aha.
Orin ọ̀fọ̀.
That songs of lamentation.
Má jẹ́ bá wọn kọ nínú ẹ̀ o.
We refuse to sing any.
Àtèmi àti àwọn ọmọ mi.
Me and my children.
Bí ẹnu ọ̀nà ilé wa ti kéré tó.
No matter how our door is small, don't let them drop the song of Aha.
Má jẹ́ wọn bọ́ bàtà ọ̀fọ̀ síbẹ̀. Yes. Yes.
Yes.
Aha. Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹlẹ́kẹ̀ló la fẹ́ gbà yìí? Ẹlẹ́kẹfà. Ẹ sọ fún Ọlọ́run.
The fifth one. Talk to God.
Ariwo ẹ kú oríire.
Songs of congratulations.
Kí ọdún yìí ó tó parí.
Before this year marks end.
Olúwa jẹ́ ó sọlẹ̀ nínú ilé mi.
Let it be heard in my home.
Ariwo kí ni? Ẹ kú oríire.
Noise of congratulations.
Àwọn wo náà máa ń kíkú oríire?
Who are those they give congratulations?
Àwọn tó ń ṣe oríire náà ni.
It is those who are successful.
Àwa tá a ṣe oríire ni.
We that we are successful.
Àwọn tọmọ wọn gbéyàwó.
It is that our children got married, that their children give birth, that their child saw admission to university.
Àwọn tọmọ wọn bímọ. Àwọn tọmọ wọn rí admission sí yunifásitì. Àwọn tọmọ wọn ṣe convocation.
Those who did convocation, and those who obtained a great job,
Àbẹ̀ntó ríṣẹ́ ńlá. Àbẹ̀ntó ra mọ́tò.
or those who bought cars, or those who got a home, and those who have upliftment in all areas.
Àbẹ̀ntó sílé. Àtẹ̀ntó ní ìgbéga ní gbogbo ọ̀nà. Ẹ kígbe.
Shout.
Ariwo ẹ kú oríire.
Noise of congratulations.
Olúwa jẹ́ kí wọ́n gbọ́ nínú ilé mi.
Let it be heard in my home.
Kí ọdún yìí tó lọ.
Before this year, Yes.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ariwo ẹ kú oríire.
Songs of
Olúwa jẹ́ kí wọ́n gbọ́ nínú ilé mi.
Let it be heard in my home.
Kí ọdún yìí tó parí.
Before this year, mark said, Pray.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ariwo ẹ kú oríire.
Noise of congratulations.
Olúwa jẹ́ kí wọ́n gbọ́ nínú ilé mi.
Let it be heard in my home.
Kí ọdún yìí tó lọ.
Before this year, mark said, Pray.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ìyàbọ̀ seketeri mo sandali akaba. Olúwa jẹ́ wọ́n gbọ́.
Lord, let it be heard.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà keje tá a fẹ́ lọ gbà yìí.
The seventh prayer we're about to pray.
Ẹ ní dúró sójú kan náà.
You will not be at the spot.
Ogun tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
Battles in my life that have not brought my joy to be full.
Wọ́n máa wá kígbe.
You begin to shout.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ogun tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
Battles in my life that have not caused my joy to Hear the word of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Ṣó ń gbàdúrà yẹn báyìí?
Are you praying at all?
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fi sílẹ̀.
Live my life.
Ẹ fi sílẹ̀.
Live my life.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Ogun kógun tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
Every in my life that has not caused my joy to be full.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Yes.
Aha.
Aha.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó máa gbà fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Olúwa, ogun wo ló wà nínú ayé àwọn ọmọ mi
Lord, what battle is in the life of my children that has not caused their joy to be full?
tí ò jẹ́ kí ayọ̀ wọn ó kún? Ẹ fàyè ọmọ mi sílẹ̀.
Leave their life.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ogun wo ló wà nínú ayé àwọn ọmọ mi tí ò jẹ́ kí ayọ̀ wọn ó kún?
What battle in the life of my children that has not caused their joy to be full?
Ẹ fàyè àwọn ọmọ mi sílẹ̀.
Live their life.
Ẹ fàyè wọn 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 sílẹ̀.
Live their life.
Ẹ fàyè àwọn ọmọ mi sílẹ̀.
Live the life of my children.
That's right.
Aha.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gba àdúrà kẹjọ báyìí.
Pray this eighth one this week.
Gbogbo ipá yín ni mo fẹ́ kẹ́ fi gbàdúrà yẹn.
Pray with all your strength.
Olúwa má gbà fún ọ̀tá lọ́dún yìí
Lord, don't allow the enemy this year
láti sọ orin ayọ̀ mi di orin ìbànújẹ́.
to convert my songs of joy to songs of sorrow.
Oya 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 gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa má gbà fún ọ̀tá lọ́dún yìí láti sọ orin ayọ̀ mi di orin ìbànújẹ́.
Lord, don't allow the enemy this year to convert my songs to Lord, don't allow the enemy.
Olúwa má gbà. Má gbà.
Don't allow.
Má gbà fún ọ̀tá lórí ọmọ mi, lórí ọkọ mi, lórí aya mi, lórí iṣẹ́ mi.
Don't allow the enemy. Over my children. Over my husband. Over my wife. Over my job.
Má gbà fún ọ̀tá láti sọ orin ayọ̀ mi di orin ìbànújẹ́.
Don't allow the enemy to convert my songs of joy to songs of lamentation.
Má gbà fún ọ.
Don't allow them.
Má gbà fún ọ.
Don't allow.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ súre fún yín, ṣùgbọ́n ẹ gbàdúrà ẹyọ kan tó kù, nọ́mbà 9.
Pray this last one.
Àwọn ibi gíga kan wà téèyàn bá dé láyé, orin ayọ̀ ni ó máa fojoojúmọ́ ayé ẹ̀kọ́.
There are some places you get to in life, you begin to sing to it.
Àwọn ọmọ rẹ máa débẹ̀.
Your children will get there.
Irú àmín wo lẹ ṣe? Àwọn ọmọ rẹ máa débẹ̀.
Your children will get there.
Ìwọ náà máa débẹ̀.
You will get there.
Wá kọrin yẹn báyìí. Ẹ bá mi lùlù sí. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é, sọ bẹ́ẹ̀. Amen. Àwọn kan ò sọ̀rọ̀.
You are not singing.
Àwọn tó bá fẹ́ débi gíga náà ni yóò máa sọ̀rọ̀.
It is those who want to get to high place that will sing.
Ìlú yẹn á máa lọ underground, tí wọ́n bá ti wá mọ̀ ẹ̀ wá increase ẹ̀.
You will not increase it.
Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí. Ó yá, ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nígbà wo? Nínú oṣù yìí. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí. Amen.
Amen.
A ti mọ̀.
We know the song.
A ti parí rehearsal.
Finish rehearsal.
Ẹ jẹ́ ká lọ kọ special number.
Let's sing special number.
Ó máa serious wá, gbogbo ẹnu ẹ ló máa là tó máa kọ́.
Sing that song with And it will be so.
Toró dẹ̀ máa rí bẹ́ẹ̀. Grandma yẹn ò mọ̀ pé àwọn lè lọ ìlú òyìnbó.
That grandma never knows she can travel out.
Lọ́gán ló dẹ̀ ṣẹlẹ̀.
Suddenly it happened.
Wàá máa pàtẹ́wọ́ ẹ̀.
You begin to clap to it.
Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nígbà wo? Nínú ó yá, ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nígbà wo? Nínú. Amen. Amen.
Amen.
Ẹ máa kọrin yẹn nígbà méjì sí.
You sing that song two more times.
Ṣùgbọ́n mo rántí testimony ọmọkùnrin yìí.
I remember this young man testimony.
Àlùfáà kan ló sọ testimony yẹn lójú mi.
There was a priest that said this testimony because it's his own child.
Toró mọ ọmọ yẹn gangan. Ó ti serve tán.
He has finished serving.
Ó wá ń wà nílé.
He was at home.
Kò síṣẹ́.
No job.
Kò sí nǹkan kan.
Nothing.
So gbogbo ẹni tó bá ti wá rí, á ní, "Daddy, ẹni iṣẹ́ kì í ṣáà máa jáde ńlé, wọn bá máa sanwó, kì í ṣáà máa kú òlé, Ilé ti sú mi."
Anyone that is He said, "Sir, so that we be going. I'm tired of staying home.
Lọ́jọ́ kan, lẹ́nìkan bá pè é pé wọ́n máa tiẹ̀ ń wá, kò jọ office boy, kò jọ clerk.
On a certain day, someone called him. In the office of clerk.
Ṣé wàá lọ ṣe?
Will you go and do it?
Ah, ó lóun á ṣe.
I'll do it.
Kó tó wá lọ, Ọlọ́run fi sí lọ́kàn kó dì, ó wọ suit.
He put on suit.
Ó dé tie, ó múra dáadáa.
Dressed proper.
Bó ṣe wọnú ọ́fíìsì MD obìnrin yẹn, wọ́n ní, "Ah, ah, ìwọ ni office boy?
When he got to the office, the MD of "Are you the office boy?"
Okay, bring your CV.
Then we'll see you.
Nígbà tó ń wo gbogbo ẹ̀, ló dẹ̀ ń sọ òyìnbó mọ́rán.
When they saw everything, and you are speaking this way, Sit down.
Ó ní, "Jókòó. Ṣé o lè ṣiṣẹ́ PA?"
Can you do PA?
Ah, mummy, mo ti bẹ̀rẹ̀ báyìí.
I have started PA now.
Ní obìnrin yẹn bá gbé call.
He called
Lára àwọn governor orílẹ̀-èdè wa yìí.
one of the governors.
Mi ní dárúkọ state yẹn.
I will not mention the state.
Ó ní, "Hello."
He said, "Sir, ẹni bẹ́ẹ̀ nílò PA.
And you told me you need a personal assistant. I have seen a young man, brilliant, hardworking, committed.
PA tó Tó mọṣẹ́ gidi.
When is he going to start?
Ìgbà wo ló máa bẹ̀rẹ̀?
Ó ní, "Let him come."
Ẹ jọ̀ọ́ máa bọ̀.
Ó ní, "Wá, kò ti ríṣẹ́.
You find a job.
Ṣùgbọ́n wàá kọ́kọ́ ṣiṣẹ́ tèmi lérè náà."
You do my own work today.
Ó ní, "Mummy," bó ṣe di PA governor nìyẹn o.
That is how it becomes.
Ah, ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é, ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá. Tí ó gbé mi débi re, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Nínú óyá óyá, ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi re, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Nígbà wo? Nínú for the last time, ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi re, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Nígbà wo? Nínú oṣù yìí. Àwa kawọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Bàbá mi o.
My Father.
Ní ibi gíga tèmi náà ti kọrin ayọ̀.
That high place I will sing for joy.
Olúwa gbé mi lọ síbẹ̀.
Lord, lead me there.
Níbi gíga táwọn ọmọ mi á ti kọrin ayọ̀.
That high place my children will sing for joy.
Olúwa gbé wọn lọ síbẹ̀.
Lord, lead us there.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Yes. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Níbi gíga tèmi náà ti kọrin ayọ̀.
That high place that I will sing for joy.
Olúwa gbé mi lọ síbẹ̀.
Lord, lead me there.
Níbi gíga tí àwọn ọmọ mi á ti kọrin ayọ̀.
That high place that my children will sing for joy.
Olúwa mú wọn lọ síbẹ̀.
Lord, lead us there.
Mú wọn lọ síbẹ̀.
Lead us there.
Ìwọ iṣẹ́ mi.
You my job.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi.
You the job of my hands.
Wọ ibi gíga lọ.
You the high place.
Wọ ibi gíga lọ.
Go to the high place.
Ìwọ ayé mi o.
You my life.
Wọ ibi gíga lọ.
Go to the high place.
Wọ bẹ̀ lọ.
Go there.
Kémi náà lè kọrin ayọ̀.
And I will sing for joy.
Ẹ̀yin ọmọ mi o.
You my children.
Ẹ kọjá lọ síbi gíga.
Go there.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ fún Ọlọ́run.
Pray, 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 pray. Talk to God.
Gbé ayé mi lọ síbi gíga.
Uplift my life to the high place.
Níbi tẹ́mi náà ti kọrin ayọ̀.
I will sing for joy.
Ògo ní forúkọ Olúwa.
Glory be to God.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì kó máa ṣàmì.
Stretch forth your two hands and say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá ṣí ọ lójú tó rí tọ́lọ́ ń ṣe wàá ṣàmì jù bẹ́ẹ̀ lọ. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Bí a ti ń gbàdúrà lẹ́ẹ̀kan aṣí mi lójú, aṣọ tuntun ni mo rí tọ́pọ̀lọpọ̀ yín wọ̀.
I saw every one of us putting on new garments.
Làríàndà bó ṣèkété nígbà. Ẹ̀yin tẹ́ ẹ wá mo kí n kú oríire.
Those who are here, I give you congratulations.
Mo dijú yẹn mo tún là mo rí pé ẹ wọ aṣọ tuntun bí ẹni lọ síbi òde.
You are putting on new garments as we
Èmi pàṣẹ bí ikọ̀ Olúwa.
I speak as a prophet of God.
Ìyanu tó máa ṣẹlẹ̀ tó fi kọrin ayọ̀.
That miracle that will happen. And you will sing for joy.
Olúwa fàyè gbà. Nínú àwọn orin ayọ̀ tó ṣẹ́kù sínú ọdún yìí, obìnrin àtọkùnrin tó ṣàmì ńlá yìí, ó máa bá wọn kọ nínú ẹ̀.
Among the songs of joy left this year, the male or female can say amen. You will sing in it.
Ogun tí ọ̀tá gbé dìde sí ọ
Battle the enemy arise you to.
láti fi ẹkún sí ọ lẹ́nu.
To put lamentations into your life.
Ogun tí wọ́n gbé dìde sí ọ láti gba omijé kíkorò lójú rẹ.
That battle they bring to you. To cause you to weep for tears.
Olúwa gbẹ́sẹ̀ lé.
Put an end to it.
Àti ìwọ àti àwọn ọmọ rẹ.
You and your children.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọ̀rọ̀ bí ẹkún bí òṣè lórí ọ̀rọ̀ yín.
As the Lord liveth, the Spirit dwelt, words like lamentation, like lamentation over you,
Olúwa fagilé.
sweet all.
Bí ẹnu ọ̀nà rẹ ti kéré tó ní, bàtà ọ̀fọ̀ lọ́dún yìí, wọn ò ní bọ́ síbẹ̀ o.
No matter how small your doorpost is, slippers of lamentation will not be dropped today.
Wọn ò ní bọ́ síbẹ̀ o.
The Lord will pay you a consolate visit.
Ta ló ṣe àmì mẹ́sàn-án?
If you can say now amen.
Ìyanu tó máa mú kí ayọ̀ rẹ ó kún.
That thing that makes your life full, receive it.
Ó yá gba ìyanu náà. Àmín, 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 àmín.
Amen. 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 Amen.
Lọ pariwo èèyàn, pariwo mọ́ èèyàn mẹ́sàn-án kò ní fáyà yà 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 yà.
Fire.
Number one, number two. Hallelujah.